أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيد الوجود رسول أمين هاشمي أبطحي صلى الله عليه وسلم. Ẹyẹ yẹn rí pẹ́rẹ́ pa mí. Ẹjọ́ gbogbo ẹ̀yọ́ lórí ẹ bá mi sí à prógámì yìí. Kábísára ọfẹ́ fi ọ̀gá rẹ, bọ̀dá rẹ, ìmáàmù rẹ, ọfẹ́ fi ṣẹ̀sìn. Kábísára ọmọ ìmáàmù Ògbómọ̀ṣọ́, sórí nǹkan tí ò yí ọ̀pọ̀ mi ìbá ti jáde rárá lórí ọ̀rọ̀ ẹ, torí pé gímú jìnnà orí ìwọ náà wà nótíkù sẹ́yìnù kéwú tó wà nítòsí bíbá yìí inú òun wí yẹmẹyẹmẹ yìí. Irú eléyìí kó wọn fèsì ọ̀rọ̀ fún mi. Ẹ̀mí ọ̀gá rẹ̀ gẹ ìmáàmù Ògbómọ̀ṣọ́ ògbé kókó wọn fèsì ọ̀rọ̀ fún mi. Ọgbọ́n tí mo pe sùmùràtìlì mọ́mí ni èsì ọ̀rọ̀ làwọn àfa wa kọ́kọ́ kọ́ wa. Wọ́n kọ́kọ́ wa ní àgbékalẹ̀ àlìbáyáni wà tìbúyàn kọ́bílà dìrásà kí wọ́n tó kọ́ wa lẹ́kọ̀ọ́. Èyí tó dẹ̀ ń sọ kí n kọ́kọ́ kílíà rẹ̀ inú ọ̀rọ̀ ẹ̀ bí ìmáàmù lẹ́rẹ̀, ìmáàmù rẹ̀ nìkan kọ́ ló wà mẹ́ẹ̀ nílòbù. Bàbá wọn ọlọ́lọ́mẹrú ẹ̀ bẹ́ẹ̀ àṣẹ Abdul Hakim Ọládọ́gba àmọ̀fẹ́ bẹ́ẹ̀. Èmi lèmi ò rí mọ́mú Ògbómọ̀ṣọ́ máa sá. Èmi tí mi sọ máa lè kiri tí ẹ bá lára kó wọ́n kẹyẹ pàṣẹ gbìn ni wọ́n sọ pẹ̀lú. Ìmáàmù rẹ̀ rí mi nígbà tá a lọ síbi òkú bàbá àfàgbà Malam Yusuf, àjọ kíra báyìí ní ó ní àfọ́nù òdodo, àjọjọ kíra báyìí, ó kí Abdulhakeem Ọládọ́gba àmọ̀fẹ́. Ẹnjìnìá Olúwaṣọ ẹjọ́ bá mi sí àpúrógámù yìí, àjọjọ kíra. Ó tún sọ yín pé sẹ́mi bá wọn kírun sí òkú lára. Èmi èpè mú ọ̀gbẹ́ni yìí o, kábísára orí ẹ ti dàrú. Ẹgbẹ́ ẹni làágúnyé wúrà fún sẹ́mi kírun sókù la tí mọ́tò mi ṣáájú, tí mọ́tò mọ́mù rẹ tẹ̀lé. Highlander ni mo gbé wá, Highlander. Àbúrò mi Ọládọ́gba náà gbé Camry gbẹ̀ngbẹ̀ wá. Àjọ gbé bàbá lọ tẹ́ ni, àjọ wà nú ọgbà ní tẹ́tẹ́ fi kírun sókù láàrin ọgbọ́ tí arákùnrin kan tó fi sọ fóònù tá a tó àwọn akẹgbẹ́ yín tó ẹbí jí fún ara yín nínú tẹ́ ní blackberry tá a lọ níjọ́ yẹn. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, èmi àti ẹjọ́ kíra. Àbá ìkábísára mọ́mùnú bí mi o, mọ́mùnú bí mi o, mọ́mùnú bí mi o, mọ́mùnú bí mi o. Òótọ́ ni bàbá wa Ìmáàmù Ṣáfi'í ní sádìnàtàkà ṣẹ̀fíhù fọlá tùjìbù wàhálà mí ní ìjábá tí ń sùkú. Àmọ́ bírú rẹ̀ dídí sọmọ pé nígbà tí mo pe ìmáàmù yìí náà ṣàkíyèsí nígbà tí ń sọ̀rọ̀ ọmọ kéwùsà fà, mo rí láìfù tó ṣe, àwọn èèyàn yé èèyàn ni wọ́n bá mi sọ̀rọ̀. Prógámù ti yẹn àbá rìsálà ọlọ́mọ bá ti rìsálà jẹ́, rìsálà ló kún mi lójú. Mo dẹ̀ ń wòye kí bóyá ìmáàmù tọ́lé ò change. Àbá rìsálà ló kún mi lójú, má bá ti rìsálà jẹ́ láéláé. Àbúrò mi ni òun lòun máa ń pè mí ní bàbá àwọn. Àbúrò mi ni, èmi ò ní pẹ́ lọ́mọ mi, ọ̀rẹ́ mi, àbúrò mi ni. Torí pé ọmọ tí yẹn fokó di ara èèyàn bínú gan, àdìsáàfù kájọ pọ́nra wọn lé, kájọ pọ́nra wọn lé. Àbá rìsálà ló ṣe láì nígbà tí mo na ìmáàmù yín, tí mo nà látòrí pé ọ̀rọ̀ ọmọ so àáfàá sóbì. Ọ̀rọ̀ àáfàá sí òbí, àwọn Yorùbá tí ẹ ti pòwe tipá pé òbí ni òtó òun ni. Mo fún lẹ́sìn, mo rí sùn tó ṣe, àmọ́ irú rẹ kọ́ ni màá mọ̀ fún lẹ́sìn. Èmi lọ́wọ́ alẹ́ mi ń sá kójókójó. Èmi ìlú Ìkirè ni mò ń gbé. Bẹ́ẹ̀ bá dúró ní kò sọ́pọ̀ ńlọ ní aláàjì kọ́ máa dùn.
Má sọ pé ọ̀nà òdodo. Ìwọ sọ pé kọ́ máa dùn wọ́n mọ délé mi. Tó a bá dápọ̀ tó a bá yẹ kiri, èmi ẹwú ní wìrí, ẹwú fìlí èmi fọ̀nà mi, ẹwú tí ò ní fàbùjá kiri ọmọ ẹnìkan kò ní yí ọ́ kábísára, orí ẹ ti dàrú. Èmi ló lémi sá kojokojo fún ta ni ìmáàmù Ògbómọ̀ṣọ́ tó bóde tí yàkàyàkọ̀ ọba tí ta sí anybody. Ìmáàmù tó ní àtirú ẹ̀ ní God láti bóde tí ń fi àwọn ọmọ bàbá wa àṣẹ Muyideen Àjàní Bello Sulitọ́nù ní wáìsì tí ń fi ọmọ wọn wé káníánù sórí ìyẹn pé sọlọpọlọ. Ẹ máa gbọ́n tí kábísára ń sọ o. Ẹ bá mi sí àpúrógámù yìí. Tẹ́ ẹ bá gbé omi ìjà kaná, kábísára, tó bá gbé omi ìjà kaná kò ní yí ọkà yẹ pátá tí bẹ́ẹ̀ díẹ̀. Tó bá dáná ogun fún mi yá, kábísára, kò ní yí ọkà yẹ pátá tí bẹ́ẹ̀ díẹ̀. Mo ní kan náà tó comment lánàá, department of character, ta ni sẹ́tàlíà? Ẹgbẹ́ case ẹyọ kan jáde, ogún ní ọ̀tẹ̀lẹ̀. Ẹ̀yin ìkẹ́kẹ́ nu yín, ẹ̀yin akẹ́kọ̀ọ́ petition ẹyọ kan ìgbé ẹnì kẹsẹ̀ defamation of character fún ìmáàmù Tọ́lé Ayúnúsà tí 20 comment, tí 20 petition ọba tẹ̀lé ẹyọ kan tí ẹ pè mí lọ́mọ àlè. Tí 20 petition ọba tẹ̀lé petition ẹyọ kan tí dìde kan wí ní comment náà pé ẹ sọmọ pé wọ́n gbé ọ kò ní yẹ àtẹ̀ntó wí àtẹ̀ntí ń rò lẹ́mìí ẹ̀ níjọ gbádùn. Ẹ máa gbọ́ tí dìde ń sọ. Ọ̀ya wí kéwù wèrè tó ta lọmọ ẹ̀yẹ ẹ.
À ń jẹ́ olóòótọ́ èèyàn tọ́lọ́run ò sí kádàrá ká máa bẹ nínú alábọ̀.
Wọ́n yìí sọ lè bú àgbà náà. Ìmáàmù tí ọba ti máa gbé kalẹ̀, tí ọmọ bí wọ́n ṣe bá a síwájú sọ̀rọ̀, wọ́n máa bọ́ sókòtò tó ń di ẹ̀. Ọmọ bíbí ìlú Ìkirè ní mímá kábísára ó kéré gan. Ìwọ báwo ogún ọdún tí màálù ti ń sáré kì í sẹgbẹ́ sáàsù kan. Ọmọdé yìí mọ̀ gọ̀gẹ́ o.
Ọlọ́run ní jẹ́ kí ó bàjẹ́ fún wa.
Ẹ máa wò ó.
Ṣe rí, mo rí àwọn oríṣiríṣi àáfàá tí wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí ìmọ̀ọ́mù wa ṣe láti àárọ̀. Àmọ́ mo wá rí bàbá kan, wọ́n ń pè ní kò gbádùn.
Ó dẹ̀ ní gbádùn náà kábísára, ibi tó kására náà lẹ́jọ́ máa kiri. Ìwọ náà wo ọkọ̀ tó ń jẹ́ ní social media, kábísára, kábísára, ibi nìwọ kására, ibi tẹ́ ẹ kására náà ló mú yín máa da ìlú Ògbómọ̀ṣọ́ láàmú, ló ní máa ní ìlú Ògbómọ̀ṣọ́ lára, ló mú yín máa da ìlú ló ṣé bó àbí tó bá kọ́wọ́ bọ̀ mí lẹ́nu sùmọ́láàtì lè mọ́mí nì, sùmọ́láàtì lè mọ́mí nì ah.
Ó máa gbádùn mọ́, kò gbádùn ni, àáfàá kò gbádùn ni. Téèyàn bá ti rí ìṣọwọ́ wí láwà ní ẹ̀ náà, á mọ̀ pé kò gbádùn.
Láwàní tí mo wé tán fáìn. Ẹ fi tèmi lẹ̀.
Bó o ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ̀ṣọ́ ni. Ó mọ oríṣi tó fi jẹ́ṣọ́, Ọlọ́run fọ́ wọn kan lẹ́nu tí wọ́n lè fi sọ̀rọ̀. Bàbá ṣe ní àlọ́ kò sí ìlú.
Ẹ máa gbọ́.
Ó wá ní wàásù sálá mọ́tò àwọn bàbá.
Ẹ máa gbọ́ wèrè, ọmọ àlè ni ọ́, ànútukù sẹ́nu wàsùkùtù sálàmọ́tùhù àṣẹdẹ̀dẹ̀rẹ̀ ni ọ́. Kábísára mi lọ́rọ̀ tí mo fẹ́ bọ́ sọmọ́. Mo rò pọ̀ gbàgbọ́ yé díẹ̀ ní ànútukù sẹ́nu wàsùkùtù sálàmọ́tùhù. Àfa àwọn lọ́kọ́ níyìí ṣé tọ́líà náà lọ́kọ́ ní kọ̀kúkọ̀? Ẹ máa gbọ́n tí wèrè ń wí.
Ó sọ bó o ṣe sọ̀rọ̀ tó wá yẹ̀yà rẹ̀ lórí social media yìí lọ.
Ẹ máa gbọ́n tí.
Ó mọ orísìn. Ó ní fàìsà lọ tákìtà fàlà takùn mí kẹ̀sí irú.
Fáìsánì tákìtà bá là takú mi kẹ̀sí rí. Kábísára ta lọ́kọ́ lólórí burúkú kéwú. Ọ̀dẹ̀ bójú màmú rẹ jẹ́. Sẹ́ńtẹ́ ni ọmọ fèsì ọ̀rọ̀ fún rẹ̀. Wò ó kábísára mi lọ́rọ̀ kankan tí mo fẹ́ sọ mọ́. Jẹ́ kọ̀dá tiẹ̀ mú bẹ́ẹ̀rù àtìwé. Anu ti kú sẹ́yìnù wọ́n sùkútù sàlámàtún fàyísànà tọ́kítà fàlàtàkùn mi kì í sára. Aládọ́gba mi, mo fẹ́ béèrè ọkọ̀ péjì ọmọ dìdìrín kábísára yìí ni mo ń ṣe láìpù lọ́wọ́, mo ń ṣe láìpù lọ́wọ́, mo ń ṣe láìpù. Ọmọ yẹn gọ ọlọ́dọ́gba, inú mi dùn pé láìpù ni mo wà yìí. Ọjọ́ tá a lọ sí Ìlóbù níbi òkú bàbá àfa àgbàmọ́lámi Yusuf Adépọ̀jù, kábísára yìí, ó ní ọláwà ń sá kójókójó, ó ní mò ń sá kójókójó níwájú mọ́mọ́ Ògbómọ̀ṣọ́.
Orí ẹ̀ ló dà, orí rẹ̀ ló dà, torí pé kí nǹkan ọba máa ṣe lọ́pọlọ. Pẹ̀lú bá a ṣe ṣe níjọ́ yẹn, a ríra wa kíra wa ni. Ó gbé fídíò mi tẹ́ ti sá kótókótó yẹn.
Èmi ọ̀sà fún Tálíà ọlọ́dọ̀gba, ó tún ní ó níbi tó lágbára dé, ó láwọn ọba wọn kírun sókù la, ó ní kọ́dà àtúndé tẹ́.
Àjọ kírun ló kù láàrin. Kódà àjọ gbókùú láti lé lọ sí ibi mọ́sálásí Adépọ̀jù ni. Àjọ kírun níbẹ̀ ni. Àjọ gbókùú láti jẹ̀ níbẹ̀ ni. Àjọ kírun níbẹ̀ ni.
Ṣebí ọlọ́dọ̀gba, nígbà tá a kírun tán ní Tọ́líà gẹ́gẹ́ tó bọ̀ mí lọ́wọ́ níbi ń sọ pé àlájọ́ ọ̀nà òdodo a sẹ́ẹ̀mọ̀ pé ẹ sọ̀rọ̀ sí mi pọ̀ ní ẹ sọ̀rọ̀ sí mi jẹ́ àdúrà ni.
Ìgbà yẹn ni inú ọmọ sáà ti tẹ́jọ́ kò sí gan-an tẹ́jọ́ àwa náà wọ́n lọ́mọ sáà ti àtijọ́ lọ sókòó ní wọn sáà sí ni.
Tá a jọ fèsì ara wa báyìí nínú mọ́sáàsì Central Mosque Academy.
Ọ̀nà fẹ́ fẹ́ẹ̀jì ni wọ́n fẹ́ sọ̀rọ̀ àtọ́gbà ìlọ fẹ́ sọ àtọ́fẹ́jì lélẹ́yìí.
Alhamdulilayi. Màá sẹ́ẹ̀dì fídíò sí mo ti ní kí wọ́n dáná ogun.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn sáláfì nẹ́tìnẹ́tì nìyẹn. Bí wọ́n ṣe máa parọ́ nìyẹn. Irọ́ táwọn sáláfì nẹ́tìnẹ́tì máa pa nìyẹn.
Allah akbar.
Ẹ̀yin náà àwọn ẹ̀wọ̀ àdáyà arọ́tọ́ pa ó sì kí òun tó kù lára.
Ó lẹ́mi ò kírun.
Kótókótókó kí ni? Màmú ni àbùkù àwọn èèyàn ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Kò yé mi.
Ẹ̀yin àti ajínigbé tẹ́ tó ríra.
Tá a tó bọ̀wọ́ ajígini kẹ́ mi mọ̀ lọ bá ajígini pé sàlámù alẹ́ mùdírù ajígini. Kábísára ibi náà lọ́ọ́ máa ká sára. Ọjọ́ ìsìnkú bàbá wa, bàbá Malam Yusuf Adépọ̀jù, tí ọ̀pọ̀ ló dèdèrè sọ pé mi ò bá wọn kírun nítorí tani àti tani níwájú tani. Ẹ fẹ́ gbé tí mo máa jẹ dé òdodo ọ̀rọ̀ wo ló fẹ́ sọ fún mi pé ìmáàmù ń sọ òdodo ọ̀rọ̀ wo? Ẹni tí ọmọ bá àwọn àgbàlagbà sọ̀rọ̀, tí ọmọ gbogbo ẹnu sọ̀rọ̀, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam gan, Olúwa ní ìrẹ Rasulil Karim wa ma arsalnaka illa rahmatan lil alamin, oníkẹlẹ arán sí gbogbo èèyàn. Tó o bá fẹ́ bá wọn sọ̀rọ̀ mọ́ bó ṣe gbé kalẹ̀. Tó o bá fẹ́ bá wọn sọ̀rọ̀ mọ́ bó ṣe gbé kalẹ̀. Ṣé ìmáàmù Tọ́líà Yunusa ṣàgbékalẹ̀ gidi ní gbé pẹ̀lú inú ilé bàbá wa Àṣẹ́yẹ Muyideen ní Àjàní Bello, oníwàásí àgbáyé, Sultanu ní wáyìí tí wọ́n tún ń jẹ́ bàbá gbogbo tí jẹ́ ìtìhad tẹ́mi sì jẹ́ kan nínú ìtìhad ní wáyìí. Bẹ́ẹ̀ bá fẹ́ bá gbàlagbà sọ̀rọ̀, orí ẹ̀ ó tọ̀ gbọ́dọ̀ pé ni. Nígbà tí sọ̀rọ̀ Kùránì náà, sọ̀rọ̀ gidi ló jáde lẹ́nu ẹ̀, káàfà kan sọ pé Kùránì ni kò tó jẹ lẹ́yìn Àlùkùránì kí ló tún ṣẹ́kù? Kò sí kankan tí nǹkan kò ṣe nu gbogbo kéwú, Àlùkùránì nìkan ni kò ṣe. Àìmọye àdìsí tẹ̀ sọ di dọ̀yìn, àìmọye káyà tẹ̀ sọ di mọ̀dìdúdù. Bẹ́ẹ̀ yọ̀bá ya wèrè sí ó ní jẹ́ ti Àlùkùránì. Ìmáàmù tí ẹ bóde oní Kùránì nìkan ò tó jẹ sáwà dákẹ́. Ìmáàmù rẹ bóde nu ara rẹ̀, ó ní ọmọ ọmọ kí wọ́n lè pọ́n àfa rẹ̀ lé. Ṣé ọbẹ̀ gbé tuntun dé ni? Ra'aytu akọlẹ̀ akí akọmọ alimi wà àwùjábà wọ ìfúsọ́n ala kulli mùsùlùmí lákọ̀dí akọ ayùdá ilé karamata lítà níbi àrífín wá ìdúní alifu dìrìyàmì. Táwọn àgbàlagbà àti wí ti pẹ́, ṣé màmú tọ́lé àní ó change ẹ̀? Ọmọ bójú tọ́lé ajẹ́ ẹni ọmọ lójú tì. Àbọ̀wò táwọn àgbàlagbà tipátipá ikú òbí ni kò tó ń wo ni.
Ní ó change ẹ̀. Ẹ wá máa wo orú eléyìí kábísára ibi náà lọ́mọ kára ọyá play jàre.
Tó bá wá fẹ́ sọ ọ̀rọ̀, ṣe ọ̀rọ̀ ẹni ṣókí, má sọ ọ̀rọ̀ tó máa pọ̀ rẹpẹtẹ gígígígígí. Ó mọ rísì tí mo fi sọ̀rọ̀ yìí ni wípé tó ń sọ yìí, defamation of character.
Gbọ́dọ̀ sọ̀hún, defamation of character. Ẹ mú wẹ̀ wá fún mi, gbé ẹnu ẹ burúkú sọ̀hún. Ìmáàmù rẹ tó ń bóde tí ń fi gbogbo ẹnu pe bàbá wa Muyideen Àjàní Bello, tí ń fi òkú ọ̀rọ̀ ránṣẹ́ sínú ilé bàbá tiwa, defamation of kínní? Ìmáàmù rẹ tó bóde tí ń fi òkú ọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn ọmọ bàbá wa Sultani Wáìsì, defamation of kínní? Ìmáàmù rẹ tí ń fi òkú ọ̀rọ̀ ránṣẹ́ sí gbogbo àfáà pépé àfọ ọ̀jámọ̀ kankan lọ́dọ̀ àwọn òbí tó bímọ, defamation of kínní? Ìmáàmù rẹ ti ń sọ yín pé Kùránì ò tó jẹ́, tá ló ń dojú wàhálà kọ yẹn? Ẹ mú pẹtísẹ̀ wá. Kábísára wàá ká ibi yẹn sára tó máa sú ẹ, wàá mọ̀ ìpè ọmọ bíbí ìlú kiri mọ̀ mọ̀ júbọ̀ ọmọ ṣe ń wò mí lọ. Eégún mọ ní ènìyàn ọmọ kábísára èmi wá wà ní etí ọmọ ìfowópamọ́ ládẹ́rù barúgbó. Defamation of character, irú ta ló tàn ṣé màmú tọ́líà Yunusa? Kò sẹ́ni kankan tó lè bu tó lè lálẹ́ ẹ̀ tí ò ní mú jẹ. Ẹni tó gbóde tí ń pè ọba láìda, tí ń yàkàyàkọ ọba, tí ń pìtàn bu ní ọba lórí. Àbí eléyìí ọmọ ẹ̀yin ẹ mú petition letter ẹyọ kan wá tí tẹ́ ẹ bá gba 30 petition letter, ìwọ kékeré máa petition ẹ ètí wọ́n kékeré ń wí sí mi, defamation for kíni? Ẹ wọ́n gbọ́.
Kó o máa pe ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, Sheikh Dr. Tọ́lẹ̀ àti Yunus, kó o máa challenge wọn. Who are you? Sọmọ pé bó ṣe sọ́njọ́ kìíní nìyẹn ń jọ́ tí wọ́n ṣe wáàsí lórí pé kára mọ́tò fún àfà, kára mọ́tò fòbí, tó o ṣe oṣù ká bí oṣù kó lórí ibú tó o jáde ńgbà náà. Sọmọ pé ńgbà náà gbà tó máa sọ̀rọ̀, ṣe ló padà jáde tó o ṣe fídíò tó padà fi bẹ̀ wọ́n. Lẹ́yìn yẹn, màá wá sọ àwọn ọ̀rọ̀ kan tí idiot yìí láwọn wa wèrè tó ti wù sẹ́yìn. Nígbà tí ẹni tó ń sọ̀rọ̀ ṣẹ́rí wèrè tó ń sọ̀rọ̀ pátápátá yìí, bàbá idiot tó wé òṣùká lórí adẹ̀sọ́ fún ẹ pé kó o wé kó o tú láwà ní kúrò lórí àwọn èèyàn rẹ, àwọn olórí rẹ.
Ó lè má sọ pé ntúláwà ní sọ́ọ̀mọ̀ pé ọmọ ọmọ kí ó nìwọ jẹ́, ó rí fìlà dé láti jẹ́ o ti ń ṣe so bẹ́ẹ̀ pé wà wé láwà ní. Sórí mi lẹ́jọ́ pọ̀. Kábísára, I expect your message. I expect your message. Mo retí petition letter yín. Petition letter àti wá àti gbogbo yẹn yín pátá. Tẹ́ ẹ̀ bá fún mi ní petition letter, kò ní yẹ yín kà yẹ pátá di yín ẹ̀ ní soríire. Tó ní abáwo àbíkẹ́yìn bàbá wa Ṣéyí Muyideen Àjàní Bello tó ní ẹ̀ ò dìsáàfù àti máa fi gbogbo ẹnu bá wọn sọ̀rọ̀ bẹ́yẹn tó kílẹ̀sì láti máa kọ́ ọmọ pọ̀. Tọ́mọ kan ọba ti ṣe kankan ẹ̀yìn sọmọ so ní o kìrìtì yọ sọ ọmọ ọkọ dọ́mọ àlẹ́ ni. Ṣé màmú rẹ bẹ sọ àwọn ọmọ ọkọ dọ́mọ àlẹ́ ni? Àbá yìí dẹ́dẹ̀ mẹ́ra wo mi lẹ́mi àti ṣe prógámù Ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ ju ẹyọ kan tí mo ṣe lọ. Má jẹ́ kí n ṣe part 1 2 to 20 o. Má jẹ́ n ṣe part 1 to 20 o, kí n má máa fa gbogbo wàhálà tí màmú ẹ ti dálẹ̀ nínú ẹ̀sìn jáde fún ẹ o. Inú wàhálà tó dálẹ̀, ṣé bó náà bóde, ṣé bí màmú tọ́lé bóde tó ń gẹ́ mọ̀ yìí pé èdè tó ń pè pé Kùránì ò tó jẹ́ èdè rádaràda ni sóòrí ni tó ń bá mọ̀ pé èdè gidi ni, kí ló bóde tó tọrọ apọ́lọ́jì lọ́wọ́ gbogbo wa sí? Ṣé bí ta ni kò ṣe náà lọ padà sí yẹn? Ṣé bá ní ta ni kò ṣe ní kò padà sí yẹn? Kábísára defamation bọ́ọ̀lù tẹ defamation for character àbí wèrè ní ọ̀nì.
Khalifa Taofik Sùmùràtù lè ní èmi ní èmi. Ah. Kábísára àti wú àti gbogbo yòókù yín, ẹ dáná ogun fún mi, ẹ gbómi ìjà kaná, mo retí pẹtísẹ̀ yín, ẹ mú lẹ́tà pẹtísẹ̀ wá fún mi. Defamation for character bí bò lè ti pè, ẹ mú lẹ́tà rẹ̀ wá. Bàbá ṣífì, bàbá wa ṣẹ́mu ìdílé Àjàní Bàdó tákà mẹ́dá ọmọ ńlá òbíra mọ̀, bàbá ìkú ọ̀láyé ìmáàmù rẹ ló gbọmọ̀ sóòrí wọn kí olówó àmọ́ wá sí ṣe síbẹ̀, olọ́mọbẹ̀ náà ká àbùkù sí àyè tí sáyé àbùkù, àyè tí sáyé yẹyẹ, kò tún sá yìí lọ́rùn rẹ̀ mọ́. Sẹ̀ríà Ìsìláàmù gẹ́gẹ́, sẹ̀ríà Ìsìláàmù gẹ́gẹ́ ní tó bá jẹ́ pé èèyàn kú láyé gẹ́ tó jẹ́ èèyàn burúkú gẹ́, ká pé èèyàn burúkú gẹ́ ló kú, Ìsìláàmù sẹ̀ríà ọ̀fà àyè gbà ká máa sun àìdó onítọ̀hún lẹ́yìn ká máa tọrọ àforíjì fún un. Dípò ẹni tó jí sí Ọlọ́run tẹ́ kú, ẹni tó dun ayé nú tẹ́ kú, ẹni tó bá Yéṣu tọrọ tẹ́ kú, ẹni tó lọ́n bá tú ayé ẹ̀ lójú ayé rẹ̀ àti lẹ́yìn ẹ̀, ṣé wọ́n lọ́wọ́ àmú báírò lọ́sẹ̀ gẹ? Ìwọ ìmọ̀ mọ̀tọ́lẹ́ àní o, ìwọ lọ́wọ́ fẹ́ mú báírò lọ́sẹ̀ gẹ tó ọlọ́mọ ọ̀rọ̀ sọ ọmọ nǹkan kọ, tó ọba wa fẹ́ kọ lẹ́tà, tó fẹ́ ṣe tíà, tí ìbá wa fẹ́ ṣe tíà nítorí bàbá wa Sùlùtọ́nì ní wáyé sí, ṣé ń tọ́ wà ní mọ̀rún tí ọkọ ni? Ọ̀rọ̀ ní mímọ̀ sọ náà, àdèmọ́ Yorùbá gbọ́júra wa lọ. Kábísára wo ngbòjì àti kọfáyà ànútí kùsẹ́nù wọ́n sùkútù sàlámọ́tù hù à tá làfà rẹ kábísára tá làfà rẹ ó ní láwa ní kì í sọlẹ̀ ìjọ sùnmùra kì í sọlẹ̀ bó bá dìjà kábọ́là wà ní kámẹ́rà wà ó ní là wà ní kí. Bàbá àgbàlagbà ìjàgbá sùnmùrà jùlọ mọ́mìnì kò sẹ́ni tá a lè pọ́nlé wàláhì tàláhì rọ́bùlì káàbà. A máa fún anybody lákòólé tó jọjú orí ẹ̀ lọ, àmọ́jọ́ tó o bá ti mú aṣọ àbùkù dání tó o náà fẹ́ fi kàn wá lára, àbọ̀ fẹ́ fi kàn àwọn bàbá wa lára, àbọ̀ fẹ́ fi kàn ẹni tá a nífẹ̀ẹ́ lára, ọ̀gbọ́n àbùkù tá a máa fún ọ lọ́wọ́ lẹ́nu máa jẹ́. Abáni máa sálẹ̀ di yẹ̀sùfú làwọn àwòkọ́tù tó rán ni wáyà bìlíkù kúlà máa yàkàtà rù. Ọmọ bàbá wa Àjàní wọn ní nkọni tí màmú rẹ fi bóde pé ẹ forí ilẹ̀ fáwọn tí ń kọni, tá a bá wà rẹ ní tí ń kọrin nù wọn bí Aláàjì wa báàsì àpẹẹlẹ ànábì ẹyin ju ọmọ bàbá ẹ tí bá ń kọrin sẹsẹ̀ bẹ́ẹ̀ bí ká kọrin ṣé káàtì bí gẹ́ ń kọrin ní àbí ṣe wáàsí oníwàásí ni káàtì bí torí wọn qala Rasulullah sallallahu alaihi wasallam inna mina shiri la hikma. You don't know the meaning of hikma. Dr. Talia, I expect your petition. Kábísára wàá ká ibi sára tára rí ọba lẹ̀. Wàá ṣe kí ni mo pè é? Wàá ká ibi sára tára rí ọba lẹ̀. Ẹ máa gbọ́rọ̀ tí dídìrín sọ, ẹ gbọ́rọ̀ rẹ̀ díẹ̀ sí i.
Bí bàbá wa Lábìbù, bàbá wa Lágbàjì, àwọn bàbá olóríire ni wọ́n ń wé làwà ní, kì í ṣe olórí ibú bí irú tiyín yìí.
Wàá sórí ibú yẹn náà ni.
Tiyín yìí.
Sákàlá ti ka òmùkà.
Nígbà tí ìwọ bàbá yìí wá jáde tó ń sọ̀rọ̀, tó o ti gbàgbé pé níjọ́ tí bàbá tí ó bí bàbá wa Yusuf Adépọ̀jù, bàbá wa Akadi, níjọ́ tí bàbá wọn kú, ṣó mọ̀ pé nígbà tí mọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ wà ń bẹ̀, ṣe ló ń sá fún mọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́?
Ó ní sóríire pẹ̀lú gbólóhùn tó sọ. Ó ní sóríire. Kábísára, ó ní sóríire pẹ̀lú gbólóhùn tó sọ. Èmi ń sá fún mọ̀mọ́ Ògbómọ̀ṣọ́, èmi Ọlásùnkànmí Àkànmú kó máa dùn ọ̀nà òdodo TV, èmi ọmọ bíbí ìlú Ìkirè, èmi ẹwú níwìnrin ẹwú filé àmì fọ́nà mi, ẹwú tí ò ní fàbùjá lè kiri ọmọ ẹnì kọ̀ọ̀kan, ẹni tó ti múra ogun múra àjálẹ̀ kókó tó dé.
Èmi sá fún màmú Ògbómọ̀ṣọ́, ò ní sóríire àti tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lórí ló kù. Ká tó gbé bàbá wa akádìpù lọ síbi tá a ti kírun sí wọn lára, mo dé bàbá yìí, mo kí bàbá wa gbà ọlọ́run ló mẹ́rú ẹ̀. Mo dẹ̀ rí ìmáàmù Ògbómọ̀ṣọ́, adẹ̀jọ́ kíra sàlámù àlékún, ọ̀dẹ̀ kí mi pé àfọ́ọ̀nù òdodo. Mo ní náà mo wà wọ́n dàgbà bàbá yìí ti tètè mọ̀ mi. Èmi ni mo ń pè ìmáàmù Ògbómọ̀ṣọ́ ní àrùnkúlẹ̀, mo lè pè lánàkúlẹ̀ tó rò náà fi àpọ́nlé lè pàdé mi. Tó bá fi àbùkù pàdé mi, màá fún léè tó ga ju tó gbé wá lọ. Àbùkù tó ga ju tó gbé wá lọ ni màá dá padà fún. Àpọ́nlé ló gbé wá lèmi náà fi dá padà àpọ́nlé fún. Máa jẹ́ ṣàlàyé fún ọ, àjọ kíra ká tó gbòkú jáde. Fine, àjọ gbé òkú jáde, a gbé òkú lọ sí mọ́ṣáláṣí akadì tá a ti fẹ́ kírun sí bàbá àlùbáríkà lára. Inú tó gbàgbé pé inú mọ́ṣáláṣí láti jọ jòkó ní kábísára sórí ẹ̀ dàrú àbọ̀ ọmọ tó ń ṣe ni onímì ń sá kiri. Mo sọ fún àbábìlà kí mo ládọ́gba àmọ̀fẹ́ jẹ́ àlọ́ jókòó ní mọ́ṣáláṣí àti mọ́mú Ògbómọ̀ṣọ́, àjọ ń wọra wa báyìí ni. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ àtàwọn ìmáàmù tó kù wọ́n jókòó bí múbàrí, wọ́n kọ àwọn náà jókòó bí tí wọ́n ti dá mọ́ṣáláṣí, akọjú sí wọn, àjọ kọjú síra wa ni. Sórí ẹ̀ ò pé ni. Ẹ máa gbọ́dọ̀ tí ń sọ.
Àkọ́kọ́ ni pé nígbà tó fẹ́ wá sókè níbi táwọn bàbá wa ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ jókòó, tó orí bàbá wa ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ lọ́ọ̀kan, ṣé o mọ̀ pé ṣe ló sá padà sísàlẹ̀?
Àbí wèrè ni ọ ni? Òkè bó farabalẹ̀, kò sẹ́ni kankan tó jókòó lókè, kò sí ẹnì kankan tó jókòó lókè. Kábísára, òkè bó ní etí jókòó, inú mọ́sáàsì láti jọ jókòó. Dìpátímẹ́ǹtì múmbàrí yẹn gẹ́gẹ́ mo dẹ̀ fẹ́ jókòó sí, mo rí pé ọ̀sá yẹn bẹ́ẹ̀, adẹ̀jọ́ kíra, èmi dẹ̀ jókòó àti Abdulhakeem Ọládọ́gba àtàwọn ọmọ kí wọ́n tá a kó lọ, àjọ dojú kọra wa báyìí, àtẹ̀mí àtìmọ́mú ẹ nínú mọ́sálásí akadìm. Òótọ́ ni wọ́n lẹ́yìn sálàfí wèrè yìí máa ń parọ́ o. Ọ̀tọ̀ lẹ́ máa ń parọ́ o. Adẹ̀jọ́ ń bọ̀ tá a kò tẹ́ fẹ́ kírun sókù lára. Kábísára, ọ̀pọ̀ ẹ̀jẹ̀ ti sẹ́ sí ọlọ́pọlọ, àwọn nǹkan kan ti ń dààmú rẹ láàmú tí ó ti ràn ọ́. Nígbà tá a fẹ́ kírun, àjọ kírun sókù lára ni. Ọlọ́dọ́gba àmọ̀fẹ́ Alami TV abẹ́ alhamdulilayi ọlọ́dọ́gba rẹ̀, inú mọ́sáàsì láti jọ jókòó. Ìmáàmù tó lé àtàwọn ìmáàmù tó kú jókòó ń bí múbàrí, wọ́n fèsì tàwọn adójúkọra wa báyìí nínú mọ́sáàsì ni, adójúkọra wa nínú mọ́sáàsì. Ọ̀dẹ̀ tá a kú tí wọ́n fẹ́ kírun sókù lára, àjọ bóde kírun sókù lára tá a tó sáfù. Kábísára, sọ gbàgbé pé ńgbà tá a kírun tán, ìmáàmù Ògbómọ̀ṣọ́, èmi àti ẹjọ́ bọ́wọ́ báyìí, àjọ dú èmi ìmáàmù Ògbómọ̀ṣọ́ àti àfáwọn Abdulhakeem Ọládọ́gba Àlífà Kéré àti gbogbo jẹ̀mọ́ tó kù, àjọ péjọ áfítà tá a kírun tán. Sọ gbàgbé tí màmú rẹ̀ ń sọ ni. Ẹ máa gbọ́ tí ń wí o.
Nígbà tí wọ́n fẹ́ lọ kírun fún bàbá tó bí bàbá wa Yusuf Adépọ̀jù nínú mọ́sálásí Academic Mosque, ṣó mọ̀ rí pé nígbà tí bàbá wa ìmọ̀ọ́mù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ ń bọ̀, bó o ti rí wọn báyìí, ó sá lọ ní o, ó bá wọn kírun sí òkú yẹn.
Ó ní sóríire, kábísára, ó ní sóríire, wà sádànù ká inú ayé ẹni, ó ní sóríire. Ọmọ yìí má bójú màmú yín jẹ mí sọmọ Ògbómọ̀ṣọ́, má jẹ báyìí kọ́ ọ́ tẹ̀ dẹ́wọ̀n bẹ́ẹ̀. Èmi ọ̀sà fún tọ́líyá Yunusa, ó ní sóríire pẹ̀lú tó ń wí. Àjọ kírun máa jọ kẹ́bísára, àjọ kírun, bá a ṣe kírun tán, ìmáàmù tọ́líyá bọ̀, adẹ̀jọ́ pàdé, èmi ìmáàmù tọ́líyá, àlefa kéré, Aliami TV Ọládọ́gba àmọ̀fẹ́ àti àwọn ọmọ kéwú táwà kó lọ àtàwọn jẹ̀mọ́ rẹ̀ àti àwọn ọ́fíìsà tí wọ́n dìde ẹ̀ wá. Ìmáàmù dẹ̀ bọ̀ mí lọ́wọ́. Ìmáàmù tọ́líyá ní sàlámù àlékún, àbọ̀ ọ̀nà òdodo, bàbá ọ̀nà òdodo gan ni ìmáàmù wí.
Ìtọ́ bá wá mú ìmáàmù tó ní bàbá ọ̀nà òdodo kò sẹ́sẹ̀ níbi kí n sí ànàkúnmọ̀ láì ìtumọ̀ ànàkúnmọ̀ láì ní bàbá ìmáàmù. Ó ti fún mi lápọ̀nlé, mo ní láti dá palẹ̀ fún un. Ekirimu kẹrí màkà omi ni àmì ẹni ọba mábùkù wa sùmọ́lá tìlẹ̀ mọ́ mi ni á dá padà fún ọ tí ọjọ́ ju orí ẹ lọ. Ìtí màmú rẹ sọ ọjọ́ nìní pé àfọ̀nà òdodo ẹ sọ̀rọ̀ sí mi pọ̀, mo ní mi sọ̀rọ̀ sí bàbá ìmáàmù ànàkúnmọ̀ mi sọ̀rọ̀ sí ọ̀rọ̀ tẹ́yìn náà sọ yín ọ̀dà. Ìmáàmù dà ní sẹ́mi pé tó ń bá fẹ́ gbé ní ìsìn pé ìfàmẹ́fọ̀ kárátà, ebi lẹ́tà kan ló wọ́n mú wa, 40 lẹ́tà ló máa gbà náà. Àbọ̀mọ̀ ó bẹ́ńlẹ̀ bí omi náà. Ìwà kábísára ìkọ́ gba lẹ́tà, wà gba lẹ́tà. Adájọ́ sọ̀rọ̀ àjọ kíra, níbo ni mo ti ń sá o? Kábísára, níbo ló ti ń sá táwọn fámìlì ẹ ti ń sá kiri? Inú mi dùn pé Ọládọ́gba àmọ̀fẹ́ táàjọ wà ń lòbù náà ti wà pẹ̀lú wa báyìí. Adẹ̀jọ kírun tán, àjọ gbé bàbá wa lọ sí ìtẹ́ ni. Wàláhì tàláhì súnmọ́bí láìlẹ́dí láìláì wà. Even bójú ṣe ń kán wa tó bí Malam Yusuf Adépọ̀jù ṣe tóbi lẹ́mìí wa àti ìrònú páwa náà kú láyé ńjọ́ kan tá a dẹ̀ ń wo bẹ́rù ṣe pọ̀ tó bó ṣe yẹ bàbá yẹn tó, àjọ gbé òkú lọ sí ìtẹ́ ni. Ah, alhamdulilayi, mo dúpẹ́ pa àjọ lọ tẹ́. Máa gbọ́, nígbà tá a tó dé ìtẹ́, mo tún pàdé àbúrò mi Alhaji Sherifudeen Akíntúndé Oyèládé, ọ̀rọ̀ lọ́mọ pírísẹ́ńtà, chairman gbogbo pèdèpèdè lọ́sùn State. Àjọ wà nínú tẹ́ni nílòbù. Akíntúndé ọ̀rọ̀ lọ́mọ pírísẹ́ńtà, àjọ wà nínú tẹ́ni lòbù ni, àtòun àtàwọn ọmọ ẹ̀, àjọ kíra tá a sọ mọ́ra báyìí ní inú tẹ́ni ìlòbù níbi tá a gbé bàbá àgbà tí wọ́n jẹ́ bàbá Malam Yusuf tá a gbé wọn lọ. Jẹ́ tó sọ fún ọ, nínú ọgbà yẹn ní tẹ̀yẹ ńjọ́ náà, ẹ tún jí fóun àfáà kan tá àmẹ́ ni ó jí nú yín. Sàwọn àlékún. Ẹ wọ́n jí fóun àfáà kan níjọ́ náà níbi ní ẹ ti yọ lápò ẹ̀. Wọ́n ti yọ ní àpò rẹ̀ níjọ́ náà, àjọ wà nú ọgbà ni. Ẹ máa gbọ́rọ̀ tí wèrè ń pa. Èmi ọba ó ní ìbọn kírun sí bàbá wa la ẹ òkú tí mo torí ẹ̀ gbéra kú ní kiri, òkú tí mo torí ẹ̀ gbéra kú ní kiri, ọmọ ìkéré ẹ̀yin náà ṣe ṣe àánú tí kò sẹ́yìn nù, orin tó wà tó sí ọ̀fọ̀ ọ̀dẹ̀ ń rí mi la. Ẹ máa gbọ́rọ̀ wèrè.
Nínú mọ́sálásí yẹn. Ẹlẹ́ẹ̀kẹta, nígbà tí wọ́n wá fẹ́ lọ sí wọn lórí ìtẹ́, ó fẹ́ sá lọ fún bàbá wa mọ́ọ̀mù ni wọ́n pàdé ẹ̀. Bàbá wa mọ́ọ̀mù Ògbómọ̀ṣọ́, nígbà tí wọ́n wá pàdé ẹ̀, tó mọ̀ pé ṣe ló bẹ̀ wọ́n, ànàkúnmùlà ànàkúnmùlà. Bàbá wa mọ́ọ̀mù Ògbómọ̀ṣọ́ sọ fún ẹ ń bẹ̀ náà pé tó o bá fẹ́ ṣe wáàsí, ṣe wáàsí tiẹ̀, àwọn ṣe wáàsí tiwọn ni, o ò ní ìdá tí máa mẹ́ńṣọ̀ àná àwọn lórí wáàsí ẹ̀.
Gbẹ́nu ẹ sọ̀hún, ìwọ tó mọ̀ bẹ́yẹ. Kí ni mo sọ? Ọ̀ya, kí ni mo sọ?
Bàbá ẹ má bínú, ànàkúnmùlà ànàkúnmùlà ànàkúnmùlà, ẹ má bínú ló sọ́jọ́ náà. Now ó wá padà sílùú ẹ, ó wá ń sọ wóróworó lẹ́nu sí bàbá mọ́ níwọ tó ń bẹ̀ ní kọ̀rọ̀, ìwọ náà mọ̀ pé òun bẹ bàbá yìí ní kọ̀rọ̀ ni.
Kò ó ní sóríire.
Wọ́n ń jáde torí pé bàbá wa mọ́ Ògbómọ̀ṣọ́ sọ wípé kí àwọn ọmọ
Ó ní sóríire.
Tí wọ́n mójútó iṣẹ́ bàbá.
Pẹ̀lú pọ̀ ní èmi ń bẹ̀ ní kọ̀rọ̀, ó ní sóríire. Àárín ayé gbangba ayé mo ti wí, ò ní sóríire. Kábísára kò ní yí ọ̀kà yẹ pátá díẹ̀. Mo bẹ ta ni, mo bẹ ta ni, ó ní sóríire pẹ̀lú tó ń wí yẹn. Sákàlá ti kàwé múkà, ó ní sóríire pẹ̀lú tó ń wí yẹn. Ìwọ náà wọ́rọ́ tó ń pa. Nígbà tá a kírun tán lórí field tá a ti kírun, lèmi àti màmú ti kíra, àjọ kírun tá àwọn afẹ́ mọ́ lọ lọ́pàdé mi, àdẹ̀jọ bọ́wọ́ báyìí, àdẹ̀jọ sọ̀rọ̀.
Bàbá ọ̀nà òdodo lè bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀. Nítorí bá mò ń tó fi bàbá ọ̀nà òdodo bẹ̀rẹ̀, kò sẹ́sẹ̀ níbi kí n pọ́nlé. Ó ti tẹ́ aṣọ àpọ́nlé, dandan ní kí n fà àpọ́nlé dá padà fún. Tó bá tẹ́ aṣọ àbùkù, ọmọdé tí ẹ ń pè lù kiri ni ìlú kiri, ẹwú ní wìrì, ẹwú filé ẹ̀mí fọ́nà ẹ̀mí, ẹwú tí ò ní fàbùjá lè kí ọmọ ẹnì kọ̀ọ̀kan. Ìwọ náà máa gbọ́n tó sọ nísìn. Oní ìmáàmù tọ́líà ní mo bá fẹ́ ṣe wáàsí kí n ṣe wáàsí. Tó bá jẹ́ pé orí tiwọ àti ẹ̀gẹ́ jọ pé tó náà bá fẹ́ ṣe wáàsí, kí ló tí ò ṣe wáàsí tí mẹ́sàn bàbá Muyideen Àjàní Bello yé bí yẹn wú ọ̀bà yóò ní ṣé gèlè tèrè ò tó bani lẹ́rù tí mẹ́sàn wọn, tí pọ́ǹtì ilé wọn, tí pọ́ǹtì àwọn ọmọ wọn, tó ń kí ọwọ́ ọba ìjọmọlúàbí inú ilé bàbá wa Sùlùtọ́nù lè wáyé sí kábísára ó kọ́ tó ń jẹ́sẹ̀ náà ní rú ọ ni tó fi ń wọ ẹni bí báyìí, tó fi ń wọ ọlọ́pọlọ kíkú báyìí, tó fi ń wọ ọlọ́pọlọ dúdú báyìí. Ogún ọdún tí màálù ti ń sáré kí máa ṣẹgbẹ́ sásùn kan. Ẹ máa gbọ́ tí ń wí. Wọ́n fẹ́ kẹ́ ẹ gbọ́ díẹ̀ sí i.
Bàbá wọn kò sẹ́ni tí ò lè ṣe wáàsí lórí ẹ̀. Now, nígbà tí gbogbo yín wá ń jáde nísìnyí, tẹ́ ẹ̀ sọ pé tí mọ́mọ́ Ògbómọ̀ṣọ́ ṣe kò dáa, kò dáa, olórí ibú ọwọ́ ara yín, torí ẹ̀ gba pé ká máa tiẹ̀ gbé ọ̀rọ̀ sọ fún yín mọ́. Olórí ibú ọwọ́ ara yín, nígbà tí ẹni ọtí mọ́ ẹ̀wọ̀n ní Ìlọrin yìí, ta lọ lọ́hùn.
Ẹ gbé lọ tẹ́. Ẹ sọ fún àwọn fọlọ́wọ́ ayé kó máa gbókun lọ tẹ́ kó lọ máa sọkún olóko. Ìsìn awo náà sòkú bàbá o. Òkú awo ni wọn sì síbi tó jò ti ní pa tó wùn nípa ẹ̀gùn tó sì bàbá sí ìsìn awo náà sì bàbá. Táwọn sọ pé àbá tẹfá wọn ni àbá ò tẹfá. Tó wà tẹfá kò tẹfá èmi ò mọ̀ o. Ṣùgbọ́n sì tán sí bàbá ìsìn awo ni.
Tó sọ pé bàbá wa Muyideen Àjàní Bello wọ àlìjọ.
Gbẹnu ẹ sọ̀hún títa lọ́lọ́run tó ń sọ̀hún ìsáànà tákà ṣẹ̀fíù fàlàtù jíbù ńlá lò fún tó fi rẹ́ nìkankan dáta lọ́lọ́run lóhùn pẹ̀lú ń tọ́ sọ̀hún omi tá a dà sẹ́yìn díẹ̀ láàánú kọ̀ mọ́lá. Ok, ṣé torí pé ta lọ́lọ́run wí yẹn ń ló jẹ́ kí ìmáàmù rẹ̀ tọ́líà lójú òrùn ipò lè kọ́wọ́ bọ̀ ìjọmọlúwàbí? Gbogbo ayé ló máa kàn ní kò wọ́n á kàn kò rí ọ̀fọ̀. Gbogbo ayé ló máa kàn tọ́líà kò wọ́n á kàn ní kò rí máa fọ́. Bàbá wa sùlùtọ́ nínú wáyé sí wọ́n tún tọ̀ wọ́n á kàn kò. Sẹ́nígbà tí ta lọ́lọ́run wí tó wí kò sẹ́nibọ̀dì tí ò rí. Àmọ́ àtètè yánú ọ̀rọ̀ ẹlẹ́kọ̀ọ́ ni pé ìsáàdàtàkà ṣẹ̀fíhù fọlá àtúnjìbù wàhálà ìrún mí ìjábá ti sùkú. Ètò dáa jù ní pé ká má fèsì fóun. Ọ̀rọ̀ rẹ̀ yóò níbi kankan tí ó lọ. Bójú akátá bá wà léwó sẹ́nu ẹ̀dìẹ ìmáàmù Yunusa tọ́lé Ògbómọ̀ṣọ́ ni ó ti gbọ́. Kámẹ́tì sọ̀wọ́ kábísára òpònú ọmọ dìndìnrín. Ó dúdú họ́họ́họ́, ó dúdú kò ní gbàsẹ̀. Ó dúdú họ́họ́họ́, ó dúdú kò ní gbàsẹ̀. Bàbá wa Àjàní Muyideen Bello Sùlùtọ́nì ni wáyé sí. Bàbá tó yọ máa fi ìgbésí ayé ẹ̀bẹ̀ lọ́hùn. Akin láàrin àwọn akin, ọ̀gá láàrin àwọn ọ̀gá, ìmọ̀ láàrin àwọn ọmọ, àgbọ́yé láàrin àwọn àgbọ́yé. Àsùjáù àdébùn àrébùn fàṣẹ́hùn Sùlùtọ́nì ni wáyé sí. Tákà mẹ́ta ọmọ láwù bìrà mọ̀. Kẹ́kẹ́ wàá dúró ní múbàrí. Kọ́ máa pé ẹ̀yin ọmọ bàbá wa Àjàní Muyideen Bello, ẹ̀yin ọmọ bàbá wa Àjàní Muyideen Bello, isi owó náà ni ó pa. Ẹ̀yin ọmọ bàbá wa Àjàní Muyideen Bello, ẹ̀rọ sẹ́ra yìí o. Iṣẹ́ tí bàbá ọba ṣe ẹ mọ̀ ṣe o. Iṣẹ́ wo ni iṣẹ́ burúkú tó ká mọ́ ọmọ bàbá lọ́wọ́? Tó ní bàbá ẹ ṣe wáàsí kò ṣe wáàsí. Kí ni dáko yẹn sí? Defamation for kí nìyẹn? Kábísára ẹ máa gbọ́rọ̀ dìndìnrín lọ.
Jọ náà àríwèrè yìí kó jáde kẹ́ ẹ lè wo àbòsí Mùsùlùmí sí mùsùlùmí. Nígbà tí olórí ibú kan náà jáde tó bẹ̀rẹ̀ sí ní gbé bàbá wa Muyideen Àjàní ṣépè lórí social media, wèrè ara yín ò jáde.
Anybody lọ jáde fún un.
Ikú Ọlọ́run kọ́, ikú òjijì ni. Gbogbo ẹ̀dá tó bá ti gbógun ti ẹ̀sìn bí ògbó ṣe máa.
Ó kèsè torí ìtàwọn yẹn ẹni ìmáàmù rẹ Yunusa Tọ́lé Ògbómọ̀ṣọ́, ọkàn dùn mí pé mi fẹ́ mi lẹ́mìí pé màá sọ kankan lórí ọ̀rọ̀ yìí mọ́. Ṣé irú ẹ̀ lọ́wọ́ àrò ipò lè fèsì ọ̀rọ̀ fún mi? Tí wọ́n bá kú 100 èèyàn kalẹ̀, tá a bá rí ogún tó sọ pé ọ̀rọ̀ tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ dáa, kó náà bẹ náà pé tóun bá ti kú láyé, kó wọn rẹ́ni tí ó pàṣàmọ̀ bú bá ń fáwọn ọmọ wọn. Bàbá yìí kú láyé, ìmáàmù yóò débẹ̀ o. Ọ̀dọ̀ mọ́ wá sí láti fi ránṣẹ́ síbẹ̀, láti máa dákọ̀ bàbá, láti máa dákọ̀ àwọn ọmọ defamate for kínní. Ó ti gbowó, you see. Èmi náà ti rí náà tí ń ranjú wọn tó sojú bí kọ̀ọ̀kọ̀ tí ẹ tẹ̀ mẹ́rẹ̀. Mò ń wò náà.
Ṣe máa kúkú òjijì ni. Ṣé wàá yẹn lọ́nà ẹ̀ lọ Muyideen Àjàní Bello ẹ̀ ní kúure. Bàbá Muyideen Àjàní Bello ẹ̀ ní sùnre. Gbogbo bí tẹ bá wà báyìí, Ọlọ́run ní dẹ́lẹ̀ rí fún yín.
Kò sẹ́ni kankan nínú yín tó lè bóde láti sọ rọ́bìsì nípa bàbá wa Àjàní Muyideen Bello tí mi ní máa kó bo afẹ́ tí mi bá rí. Oníkálukú náà bẹ lọ́hùn kárí sẹ́sẹ̀ bíi bàbá yìí. Ẹ mọ iye ọdún tí bàbá yìí fi ṣe wá sí ni. Fótó lórí tẹlẹmù. Ẹ mọ iye ọdún tí wọ́n fi ṣe wá sí. Bàbá tó jẹ́ pé kò sílùú tí wọ́n fẹ́ dé. Kò sílùú tí wọ́n fẹ́ dé pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Òpònú kan wá bóde, ọwọ́ abẹ́ ṣe tásíà. Ẹ̀yẹ́ mọ́ bàbá wa Àjàní Bello, orúkọ bàbá yín kò sí tí ò tó gbà. Ẹ má ṣe tí bàbá ò ṣe o. Ọ́fíìsì wo lọ́fíìsì burúkú tó bá àwọn ọmọ bàbá wa tó fi bẹ̀rẹ̀ akọ wá sí? Ta lọ́rọ̀ wá sí ṣe? Tó bá tí mọ̀mọ́ Ògbómọ̀ṣọ́ bá fẹ́ ṣe wá sí ẹ̀, ṣe wá sí ẹ̀ direct. Don't mention anybody. Wàá máa sọ̀rọ̀ bí ìgbà pé àti Yorùbá àti Bàlágà ìwọ nìkan lọ́mọ jù. Áfìdú àìsùn àfádà nurse. Tí àìmọye èèyàn bá ń sọ ipò náà rè, ìwọ dúró dúró pọ̀ fẹ́ change who are you? Irú dìdìrì òpó ní ìwà abẹ́rẹ́ àdégbé àdétí kù mọ fẹ́ kẹ́ ẹ tún ọ̀rọ̀ ọmọ dìdìrì, ọ̀rọ̀ ọmọ dìdìrì, ọ̀rọ̀ ọmọ dìdìrì kábísára yìí mo fẹ́ tún kéwù kábísára kábísára ibi tó ń kására kò tiẹ̀ jẹ́ ọmọ tó ń ṣe mọ́. Àmọ́kùnrin sára báàsì ghanemu abuku afa bébí àbáwù bẹ́ẹ̀dà àríbádù ẹ̀jádù káìdù àìlánù kábísára. You are 200 dozen million stubborn. O stubborn gan o. Ẹ mo fẹ́ gbé orin tọ́fà ànútukù sẹ́nu wọ́n sùkúùtù sálà àmọ́tù fàáìsà nàtọ́kítọ̀ fálà àtàkùn mẹ́kìsára sọ́ọ̀bù yìí pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ gẹ́gẹ́ lọ́yẹ̀ kọ́ ọ lọ kagbóló yẹn fún un. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ tọ́líà lọ́yẹ̀ kọ́ ọ lọ rán létí pé ànùtìkù sẹ́yìnù wọ́n sùkúùtù sàlàmọ́tù fàáìsà nàtọ́kítà fálà àtàkùn mẹ́kìsára. Ẹ máa wo bí wèrè ṣe wí.
Àmọ́ mo wá rí bàbá kan ó ń pè ní kò gbádùn.
Ó sì ní gbádùn náà.
Ó máa gbádùn mọ́ kò gbádùn.
Ó ní gbádùn.
Gbádùn.
Ó àgbádùn.
Téèyàn bá ti rí ìṣọwọ́ wí láwà ní ẹ̀nà, á mọ̀ pé kò gbádùn.
Ẹ̀yin náà ẹ wo láwàní tí mo wé tó yọ fí èmi òríjìnà ojúlówó ọmọ bàbá àgbàlagbà jẹ àgbà. Ilé Àbú Àjì Sani ilé wa. Ilé Àbú Àjì Sani ilé wa. Àwa gẹ́gẹ́ lọ́mọ bàbá làgbàjì. Ilé Àbú Àjì Sani ilé wa. Ilé Àbú Àjì Sani ilé wa. Ilé Àbú Àjì Sani ilé wa. Àwa gẹ́gẹ́ lọ́mọ bàbá làgbàjì. Ilé Àbú ọ̀rọ̀ rọ̀ sọ ó ní kó mo ṣe wé láwàní ẹ̀wọ̀n láwàní tí mo wé tó fáì tí ìlú èbó bá yá báyìí ní ìsìn mo ń lọnu mi ní láti change sùmọ́lá lè mú mi ní sẹ́nìkan mo gé ṣe tó a ní sẹ́nìkan mo gé ṣe tó a ẹ mo fẹ́ ká ẹ gbọ́ orin tí ó pònú ọmọ àlè kábísára yìí, ọmọ ń bẹ̀ lẹ́nu yìí, ọmọ oníbẹ̀ lẹ́nu tó dúdú họ́họ́họ́ tó dàbí apẹ egbò, ó dàbí apẹ egbò. Ẹ máa gbọ́ tí dìde wí. Nígbà táwọn yẹn sẹ́ndì fídíò yẹn sí mi, mo kẹ́ ń gbọ́, mo ń gbọ́ ní pé arákùnrin yìí, ṣé àwọn ará Ògbómọ̀ṣọ́, ṣé wọ́n ń sàsí ni? Bí wọ́n bá fi èèyàn wé tí ọ̀dà ìmọ̀mù tọ́lá, ìwọ kẹ́ ló ní sáà kí wọ́n fi wé tí ọ̀dà. Wàláì, torí gbà tí mo láti ìjọ àtẹ̀mí ti gbẹ́jú, wàhálà ti ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ báyìí kò ṣẹlẹ̀ rí. Àkótọ́lé alọ́bẹ̀rẹ̀ ilé ayé lára, àwọn wàhálà ti ń ṣẹlẹ̀ bí àgbọ̀nù tàkọ́ ṣẹlẹ̀ rí. Àkó rẹ̀ lọ bẹ̀rẹ̀, àkókò rẹ̀ lọ bẹ̀rẹ̀. Wọ́n lè fi yẹn jẹ́ ìmáàmù kí wàhálà máa ṣẹlẹ̀ nílùú pé irọ́ ni ẹlòmíì ní ọ̀jẹ̀ wọn àti ìfẹ́ nìkankan jẹ ìmáàmù rí, káwọn ẹbí kan wá dìde pé káwọn kan máa pè lọ́mọ àlè, káwọn kan máa pè lọ́mọ ọkọ. Tọ́líà làkọ́kọ́. Tọ́líà ni àkọ́kọ́ pé wọ́n fi yẹn jẹ ìmáàmù o. Àwọn ẹbí rẹ̀ wá dìde, àwọn kan lọ́mọ ọkọ ni, àwọn kan lọ́mọ àlè ni. Ó là kọ́kọ́ inú ilé tí ẹ̀gán òtò ẹ̀ńtọ́ yọ lọ ronú kúwàdà kọ́ lọ tó lé ara ẹ̀. Ó yẹ kọ́ lọ tó inú ilé ẹ̀. Ẹni tí gbẹ̀gbẹ́ díẹ̀ tí gbẹ̀gbẹ́ lára rẹ̀ tó tún wá gbómi ìtọ̀ dání, ó lóun fẹ́ bẹ́ ní ẹlẹ́ni fọ̀gbẹ́. Ẹni tí ò nígbẹ́ lára ọwọ́ lọ fẹ́ tọ̀fọ̀ lára sáwọn ọmọ àwọn òwòrán ni. Ìmáàmù tọ́lé àgẹ́ lọ ọyọ wà bùkátà bó ṣe bó ń fọ ìgbẹ́ tí ń bẹ lára wọn. Ìgbẹ́ tó dà sínú ìlú Ògbómọ̀ṣọ́, ìgbẹ́ tó dà sínú ilé ayélujára, ẹni tí ń wò sí àmọ́ wòran ni. Òun ni àwọn apẹ́ òun fẹ́ kọ́ ọbẹ̀ ìjọmọlúwàbí bàbá wa Àjàní Muyideen Bello, ìjọmọlúwàbí tiẹ̀ tó ti bàjẹ́ l'Ógbómọ̀ṣọ́, tó ti bàjẹ́ nínú ilé tó ní wọ́n ti bí òun, táwọn kan pọ́ mọ ọkọ ni, táwọn kan pọ́ mọ àlè ni. Òun ò rí yẹn tó ṣe sóòní ọmọ akọ ọmọlé olé àti òpònú ní ìwọ ọmọ yìí ni. Ẹ máa gbọ́n tí dìdìrín sọ, ẹjọ́ fa kéwù lẹ́kẹ̀ wò. Kò gbọ́dọ̀ jẹ́ ìmáàmù ìní ẹ̀tọ́ bá jọ máa lè àwọn ẹbí rẹ̀ gbé ọ̀nà máa lè. Bá a sí nílẹ̀ sẹ̀ríà ni ó yẹ kí wọ́n ti pé kọ́ ọ̀rọ̀ orúkún lé. Wàláì, tó bá jẹ́ pé àwọn ilẹ̀ sẹ̀ríà wọ́n kọ́ stọ́ọ̀pù ẹ̀ imam àti ìrọ̀lóye àmọ́ lọ dúró ná títí tá a fi ráàlì dájú sọmọ ọkọ ní àbọ̀ máa lè, torí nù dájọ́ sẹ̀ríà tábà fi yẹn jẹ̀mọ́ mú ọmọ àlè ọ̀tọ́ kó gun mú bàrí kọ́ máa kírun fún wa. Ṣé máa sọ pé nsọ bẹ́ẹ̀ mọ́ ni?
Ṣé iná ti gbọ́? Ẹ ti rí i pé eléyìí ò gbádùn. Àmọ́ ṣé rí ohun tèmi kàn fi rí sí ọ̀rọ̀ ẹ̀ ò ní pé àáfà olórin ó kọ ẹsẹ̀ orin méjì kan.
Ẹ máa gbọ́, ọmọ bẹ́ẹ̀ ká ẹ gbọ́ orin tí dídìrín ó. Kábísára wàláì ó síkì. Kábísára ibi sì ti dé bọ̀ náà. Àbígbà tó fi gọ̀gọ̀ rẹ ibi ẹ máa gbọ́ ọmọ ẹwí kéwù ni o.
Bàbá, mo fẹ́ kó o máa gbọ́ ọ̀rọ̀ mi ibi tó bá wà.
Ẹ mú gbọ́.
Gbogbo ẹ̀yin náà tí ẹ bá jẹ́ fáǹsì ẹ̀ àbí kẹ́ ẹ bá wa ṣí ẹ̀ kó kan idiot bàbá yìí lára tó idiot lè ní ká sí. Àfà ní anótùkù zeyinu.
Anútukù.
Wàsókòtò sàlámọ́tò.
Wèrè ni ọ́, orí ẹ ti dàrú, orí ẹ ti dàrú.
Wàsúkútù sàlámọ́tù. Àfa àwèrè wo lọ́kọ́ ní kéwù bú? Tá làáfà rẹ? Òpònú wo lọ́kọ́ wọn kéwù? Iwájú ta ló ti kéwù? Ànútukù sẹ́nu wàsúkútù sàlámọ́tù. Ẹ máa gbọ́.
Fáìsà nà dókítà.
Dòjé ń bọ́ dá padà díẹ̀.
Nígbà táwọn yẹn sẹ́ẹ̀dì fídíò yẹn sí mi, mo kẹ́ gbọ́, mo gbọ́ ní.
Irọ́.
Gbọ́dọ̀ pé yẹn. Ṣé iná ti gbọ́? Ẹ ti rí i pé eléyìí ò gbádùn. Àmọ́ ṣé rí ohun tèmi kàn fi rí sí ọ̀rọ̀ ẹ̀?
Kéwù rẹ mọ̀ fi o tó fà.
Wípé àáfà olórin ó kọ ẹsẹ̀ orí méjì kan.
Bóun ló ṣe kọ́?
Bàbá yìí sọ̀rọ̀. Mo fẹ́ kó o máa gbọ́ ọ̀rọ̀ mi ibi tó bá wà. Gbogbo ẹ̀yin náà tí ẹ bá jẹ́ fáǹsì ẹ̀ àbí kẹ́ ẹ bá wa ṣí ẹ̀ kó kan idiot bàbá yìí lára. Tó idiot
Ọ̀ya àní o wí kéwù à sórí ẹ̀ dàrú ni. Mo ní kó wí kéwù, kó wí kéwù, kó wí kéwù ládàá tó. Ọ̀ya.
Wà sùkútù sálà.
Olórí burúkú, olórí burúkú bá kéwù jẹ́, olórí burúkú bá kéwù jẹ́. Wàá sùkútù sàlámàtù. Ah, tọ́níyà sẹ́ni tó ọ̀rẹ́ tó ń gbì fọ́ re. Ó sẹ́ ìràwọ̀ àfà bàbá àdìbà olórí burúkú ti bá kéwù jẹ́. Olórí burúkú wo má bàjẹ́ ńkọ́ jẹ́ ńkọ́ níyù kábísára má bàjẹ́ ńkọ́ níyù. Anu ti kú sẹ́nu wọ́n sùkútù sàlámàtù. Kì í ṣe sàlámàtù hu, kì í ṣe sàlámàtù hu. Èwo ni hu mo ní ti hu hu. Ọmọ àwọn ọmọ ògbé wọn sọ àtìgbà tí wọn náà tó bójú ara ẹ jẹ mọ́ ojú àdétúkù sẹ́nu wàsúkútù sàlámàtù hu. Ẹ máa gbẹ́ dìde rẹ̀.
Fáìsà nà dókítà fàlà takùnù mi kẹsí o.
Ah, kò ní yí ọ ẹ tó tó gbọ́ o.
Nà dókítà fàlà takùnù mi kẹsí o.
Ah.
Àbá ní àdúgbò.
Fáìsà nà takìtàbálà takùn mi nkẹ́sìrú. Ah, kábísára wàláì kò sọ̀rọ̀ kankan tó lè sọ tí mo lè fún ọ lẹ́sìn mọ́. Àfẹ́tọ́ bá tọ́ọ̀chì mi o, kí n má ṣe kàfàrà o. Olùwí mi tí ó tọ́ọ̀chì mi o. Bàbá mi, alájà òyìnbó kẹ́ ọ̀sẹ̀ ní sukutu yóò ní ẹ máa gbọ́ ọtí wèrè wú.
Kéèyàn ó sọ̀rọ̀ ẹ̀ṣọ́ ni o. Bàbá kò gbádùn bó ṣe ń sọ̀rọ̀ ẹ̀ṣọ́ ni. Ó mọ oríṣi tó fi jẹ́ṣọ̀, Ọlọ́run fọ́ wọn kan lẹ́nu tí wọ́n lè fi sọ̀rọ̀. Làbá ṣe ní àdútùkù ní inú. Ó wá ní wàásù kútù sálá.
Wá sùkútù ní sẹ́wẹ̀rẹ̀ ní ọ́ ni à má bàa kéwú jẹ́ báwo kéwú jẹ́ àwọn jẹ́ náà. Wá sùkútù bọ́ wá sùkútù kí ni jẹ́ wá sùkútù? Wá sùkútù bọ́. Kábísára ọmọ àìlọ́wọ́ yìí. Ẹ̀wọ̀n ṣe wíkẹ́ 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 ẹ̀wọ̀n ṣe wíkẹ́ wá sùkútù. Wá sùkútù ní wá sùkútù ní kò sí wá sùkútù bẹ́ẹ̀ wá sùkútù ní. Wá sùkútù. Ẹ wá gbọ́ lọ, ẹ wá gbọ́rọ̀, ẹ wá gbọ́rọ̀ ọmọ àìlọ́ lọ kábísára.
Dákẹ́jẹ́jẹ́ àlàáfíà ni fún ẹ. Ó sọ tó bó ṣe sọ̀rọ̀ tó wáyé ìyá rẹ̀ lórí social media. Ó mọ oríṣi. Ó ní fàìsà lọ tákìtà fàlà àtàkùn mí kẹ̀sí irú.
Wèrè ni ọ́. Fẹ́ẹ̀sì àná takìtà fàlà àtàkùn mi kẹsì òpònú ni ọ́ tá a làáfà rẹ àti wọ́n àtàfà rẹ dìdìrín ni. Káàtì ẹ̀ sọ ikú ọba fẹ́ bọ́ social media ntọ́ ọba mi kọ́ fẹ́ lò ọ yẹ kó o gbé lọ sọ́dọ̀ àfà rẹ ní pé ẹ̀kọ́ mi dáadáa. Ó ní ọkọ̀ dáadáa. Fáìsà àná tọ́kítà fàlà àtàkùn mi kìsára kì í ṣe mí kẹ̀sí rí òpònú ni ọ́ àti wọ́n àtàfà tó kọ́ òpònú jọ ní ọmọ ọ̀sán ni ọ ti kó pọ́npọ́n bàjẹ́. Bàbá mi ìràwọ̀ sẹ́ẹ̀rí pápá ni lójú jẹ́ lọ́mọ yìí? Ẹ̀rí pápá ni lójú jẹ́ ni. Mo travel lọ fọ mọ́tò, lọ fọ mọ́tò, lọ fọ mọ́tò nù, lọ fọ mọ́tò nù, lọ fọ kòrónà ní kò fọ.
Wá gbọ́, tó bá wá fẹ́ sọ ọ̀rọ̀ kí ọ̀rọ̀ ẹni ṣókí. Má sọ ọ̀rọ̀ tó máa pọ̀ rẹpẹtẹ gégégégégégé.
Mọ rí sí tí mo fi sọ̀rọ̀ yìí ni wípé tó ń sọ yìí, defamation of character.
Lẹ́nu ẹ sọ̀hún.
Àkọ́kọ́.
Defamation of character. Ẹ mú wẹ̀wá, ẹ mú petition wá fún mi. Tẹ́ bá mẹ́yọ kan wá àti 30 ọba kan wá àti ìmọ̀ọ́mú ẹ̀ lára. 30 petition. Akọ tí bàbá wa Àjàní lọ́tọ̀, torí right tí tọ́líà fi ní tó ní tó fi lè mẹ́sẹ̀ bàbá yẹn mú bàrí kí làjọṣepọ̀ wọn. Sọmọ Àbàdàn lòun ni, tọ́ba jọmọ Àbàdàn sẹ́bíjọ ní ẹ bàbá ìkúkọ̀ wábí akọ lọ́tọ̀. Ọgbọ́ akọ tí Aláàjì wa bá sísà pẹ́lẹ́ ànábì tó ń jí olórin inú sẹ́ bàbá akọ lọ́tọ̀, akọ tàwọn ọmọ lọ́tọ̀, àwọn ẹbí gan ọkọ tiwọn lọ́tọ̀. Àwa yìí tì á dù ọgbọ́, àwa yìí tì á dù tí bàbá yẹn jẹ́ sùlìtọ́nù lè wáyé sí léwa lórí, akọ tiwa lọ́tọ̀. Pẹtísàn máa pa yín. Ẹ mú kan wá, ẹ wá mú bá mi. Mo wà nílùú Ìkirè, Ọ̀ṣun State. Mo wà ní ìlú Ìkirè lọ́ṣun State. Mo jí ọmọ bíbí ìlú Ìkirè. Ìkirè nìyá tó bí mi, bàbá mi Ìkirè. Mo ń gbé ní Ìkirè, mo ń sáfà ní Ìkirè, àfà mi bẹ́ẹ̀ Ìkirè, gbogbo dúkìá mi bẹ́ẹ̀ Ìkirè. Ẹ wá bá mi Ìkirè. I expect your letter, I expect your petition. Kò ní yẹ̀wò àti wọ́n gbogbo ẹ̀yin tẹ́jọ́ ronú sí defamation for character àbí wèrè lélẹ́yìí ẹ àbí nǹkan sọ ọmọ kéwù tọ́líà ni ẹ máa gbọ́.
Kó o máa pe ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, Sheikh Dr. Tọ́lẹ̀ àti Yunus, kó o máa challenge wọn. Who are you? Ṣé o mọ̀ pé bó ṣe sọ́njọ́ kìíní nìyẹn?
Wèrè ni ọ́. Oníkìmọ̀ ṣàlẹ́jì dọ́kítọ̀ wo dọ́kítọ̀ wèrè dọ́kítọ̀ tọ́líà kì máa ṣàlẹ́jì ẹ̀. Ó tọ́líà, ó tọ́líà, tani jẹ́ tọ́líà tí ṣàlẹ́jì fámìlì bàbá wa Sultani Wáìsì, tí ṣàlẹ́jì inú ilé wọn? Sẹ́bọ̀n nìkan lèmi ṣàlẹ́jì. Jáwé sẹ́nu ní kó orí sí odi, jáwé ọ̀pọ̀tọ́ kó orí jẹ ejò, nàmí kó orí jà bàbá mi. Ọ̀gbọ́n kábíyèsí sára, jáwé sẹ́nu kó orí sí odi, jáwé ọ̀pọ̀tọ́ kó orí jẹ ejò, nàmí kó orí jà bàbá mi. Mo retí pẹtísẹ̀ yín. Ọ̀rọ̀ àtijọ́ yìí tí mo bóde tí mo bẹ̀ wàláì tàláì súnmọ́ bí láìlẹ̀ ní láìláì láwà àfọ àrìsálà tó jí olólùfẹ́ mi, tó jí àbúrò mi, kọ́ lọ́mọ bá ti rìsálà jẹ́ láíláí, kọ́ bá mi dúró tì í. Àfọ àná ọmọ ń pọ́n mi léjù. Ọ̀rẹ́ ẹni a sì máa mú yẹn jẹun ọ̀tá mi dẹ̀bẹ́ ká àfọ àrìsálà. Àfọ àrìsálà ń ṣe prógámù lọ, ọ́tàjì mi mọ́dẹ̀ ń wò ó. Mo ìgbẹ́jẹ́ ń fọ̀rọ̀ pé àfọ àrìsálà ni mọ́dẹ̀ bọ́ kíní pé kíní bẹ́ẹ̀ mi kí n pé kọ́ má bínú, kọ́ máa kó sí rẹ̀ lọ. Ṣebí kí àfọ àrìsálà tó jáde ni wọ́n máa dìndìnrín òpònú kábísára yìí ti ṣe program tí mo ti lóòdù ẹ̀ sọ́wọ́. Tó bá jẹ́ pé tìjà ni tí màá fi já ti wà lọ́wọ́ tèmi náà. Òun tó bóde ti sọ pé tó máa kéwú bá kọ́kọ́ pọ̀ ra mọ́tò fún bàbá àfa rẹ̀ ṣáájú òbí, olórí burúkú ni. Ṣé òun ló dìsáàfù kápẹ́ olórí burúkú ni? Àmọ́ yóò bá ní tá àbàfẹ́ kọ́ bàjẹ́ oníbà ṣe é ṣe, torí pé ń tẹ̀mí gbé dání ní pé bóòlù àlàáfíà ó ṣe jọba. Àwa lè torí ẹ̀ kẹ́nìkan ríra rẹ̀ bí ìgbà kó ló ń tóbi. At least you are nothing. Doctor wo ni doctor wèrè kó fi mú bàrí lẹ̀, kọ́ máa lọ gábẹ́rẹ́, kọ́ máa lọ kọ́ lọ mójútó rìsọ́ọ̀tì doctor tó gbà, kọ́ lọ mójútó. Torí náà kábísára ilé lọ́ba mi o. I wait for you, I stand for you. Ẹni tó bá sọ yìí pé òkú ọ̀rọ̀ tí màmú tọ́líà Yunusa tó jù sínú fámìlì bàbá títí wa Sultani Wáìsì, ẹ bá sọ yìí pọ́ dáa, ọlọ́wọ́ jẹ́ kí ó ṣẹlẹ̀ lẹ́yìn ikú tiẹ̀ náà. Odidi àfàgbà oníwàásí àgbáyé akin lọ́jọ́ ogun bá àfa àkàbá ló ń bóde nísìnyí tó ló ń free láti sọ̀rọ̀. Bàbá wọn oníwàásí àgbáyé ní ẹ̀fà yìí gbọ́n kálukú. Àwọn ni wọ́n ti jẹ ogun yẹn sílẹ̀, àwọn ni wọ́n fèsì ìjọba.
Àwọn ní wọ́n fèsì àwọn olókòwò, wọ́n fèsì oníṣòwò, wọ́n sọ òótọ́ ọ̀rọ̀ fẹ́ anybody. Ìlú kálukú àná fi free. Wàhálà àtàkùn mi kì í sáàrù hu dèdèrè burúkú òsì. Ẹ̀yin ẹ̀yẹ́ jọba mi sí àṣọ yìí, ẹ jẹ́ kó dí Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ ó dọ́dọ̀ ọmọ òpònú dèdèrè kábísára yẹn. Ẹni mo ní tó pè fúnra rẹ̀ ti dé bá o, ó ti kábísára o, kọ́ máa retí ibi o. Ibi tí ń jẹ́ ọ̀nà tọ́ka ó ti ká sára bíi kòkó kápò. Dèdèrè òpònú ẹrú Yunusa.